Má máa tijú láti sọ èdè wa, ká má máa tijú, because nígbà táwa ń dàgbà, ìgbàgbọ́ tí àwọn òbí tiwa fi sí wa lọ́kàn ni pé tó dàbí pé tó bá ti sọ Yorùbá báyìí, ó ti ṣe Ọlọ́run. Irọ́ dẹ̀ ni. In fact, a gbọ́dọ̀ make sure pé àwọn ọmọ wa gbọ́ Yorùbá kó tó gbóyìnbó. Tá a bá fẹ́ káṣá yìí máa parun, kó kọ́kọ́ gbọ́ Yorùbá kó tó gbóyìnbó, 'cause Ọlọ́run mọ ohun tó ń ṣe tó fi dá Yorùbá, ó mọ ohun tó ń ṣe tó fi dóyìnbó. Àwọn òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi. So èdè tó bá àwọn náà máa gbọ́dọ̀ máa sọ. A gbọ́dọ̀ láì ní tijú, láì ní sọ pé people see me as illiterate because I don't speak English. No, illiterate ni ẹni tí ò bá nọ́gbọ́n orí, kì í ṣe ẹni tí ò bá lè sọ òyìnbó. Ẹni tí ò lọ́gbọ́n orí ní illiterate, kì í ṣe ẹni tí ò lè sọ òyìnbó. Torí pé o lè sọ èdè àwọn ará Britain, òun ṣe illiterate, but tó o bá lọ́gbọ́n orí, illiterate ni. So kì í ṣe pé àìlè sọ òyìnbó ní illiterate.